Tẹ́ ẹ jọ́ mọ bàbá, mo kì í yẹn kú oríire. Ẹ̀rí bàbá rẹ bí ó kọ bàbá yìí tó mú lọ bì kan pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ni second born bàbá Muyideen Bello. Wọ́n sì gbàgà fẹ́ ní pé kó jókòó, kí ló fẹ́? Wọ́n sì bẹ̀rẹ̀ sí dá lóhùn. Bàbá yìí ṣe dáadáa, sọmọ rí lẹ́yìn. Ṣérúṣẹ́ bàbá yín lẹ gbé dání? Ìgbà yìí tí bàbá bí, ṣérúṣẹ́ wọn lẹ gbé dání? Níta ọmọ bàbá mọ̀, bàbá kọ́ mọ́ ń kéwú, ẹ̀yin náà gbé kéwú kíkọ́ mọ́ dání. Bàbá ń ṣe wáàsí, ẹgbẹ́ wáàsí dání. Bàbá níbẹ̀rù Ọlọ́run, ẹ̀bùrù Ọlọ́run tí kúkú tẹ́ ẹ̀ bá ń ṣe. Akọ́mọlẹ́ kọ́dà bàbá ṣiṣẹ́ tíṣà, bàbá ṣe mísánà Ansarudeen láìmọye ọdún, wọn sì tí kó mbẹ̀ kan bí jáde láyé. Gbogbo àwọn iṣẹ́ tí bàbá ṣe leléyìí tí gbogbo ayé mọ̀ wọ́n mọ̀. Ìwọ tó o bá pèrè ẹ lọ́mọ bàbá tó ń kọrin, èyí sọmọ wọn. Ó yà á máa kọrin. Ẹ forí ilẹ̀ fáwọn akọrin, àwọn ìdílé tí wọ́n ń kọrin mara wọn. Ìdílé bàbá Muyideen Bello kìí ṣe ìdílé akọrin, ìdílé oníwàásí ni, ìdílé onímọ̀ ni, ìdílé àfáà ni. Ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ kúrò lójú ọ̀nà tó wà. Bí wọ́n bá kú òun bẹ́ẹ̀, wọ́n lè máa ṣe nǹkan míì, wọ́n lè ṣe law, wọ́n lè ṣe medicine, torí pé bàbá train àwọn ọmọ tó pọ̀ ní law, wọ́n train àwọn ọmọ tó pọ̀ ní medicine pẹ̀lú owó ara wọn. Àwọn indigent students, àwọn students wọn lè rí owó san, bàbá sọ wọ́n dọmọ wọn, wọ́n sọ wọ́n dé èèyàn. Bẹ́ẹ̀ náà bá rin ìlànà yẹn dáa. Gbogbo ntẹ́ ẹ bá ń ṣẹ̀yìn ọmọ wọn, tẹ́ ẹ bá fẹ́ kọ́ lọ́ọ́ yọ yín kúrò nú ọmọ Alhaji Muyideen Bello, ẹ ṣiṣẹ́ tó dáa. Ẹ jẹ́ kí àyà yìí kẹ́ ẹ lè mọ̀ pé ohun tí mò ń sọ ọ̀rọ̀ ńlá ni. Ànábì wa Nuh alayhi salatu wa salam, nígbà tí Ọlọ́run ní kó kan ọkọ̀ tó wá ń pe àwọn èèyàn sínú ọkọ̀, ẹ wọnú ọkọ̀, ẹ wọnú ọkọ̀. Àwọn èèyàn wọnú ọkọ̀, ọmọ rẹ̀ wá wọ̀ ọ́. Máa bọ́ ọmọ ọ̀dà lóhùn. Ọmọ lòun ó gun orí òkè, òkè bó o, omi eléyìí tó ń wò yóò bo òkè mọ́lẹ̀. Ọmọ ọ̀dà lóhùn. Gẹ́gẹ́ bí bàbá sọmọ, àánú wá ṣe é. Ẹ̀wọ̀n tó wí. Wà náà dànù hum rabbahu. Ànábì Nuhu wá pè Ọlọ́run pé ìwọ Ọlọ́run o. Faqala rabbi innabni min ahli. Ha, ọmọ mi ní, Ọlọ́run mi ní, ìṣàánú mi, mọ́jọ́ mi ó gbé lọ, ṣàánú mi Ọlọ́run. Àwọn ọmọ ọlọ́mọ wọn wọnú ọkọ̀ yìí, ó ṣe àlejò ọmọ tèmi. Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá Muyideen Bello lè kó gbogbo ọwọ́ àlùjánnà bẹ́ẹ̀ yẹn, ọmọ rẹ̀ ọba ṣọ́ra ẹ̀ ní tẹ̀lé. Ẹ wá wò, ìgbò wí bẹ́ẹ̀, ó ní wa inna wa'daka haqq wa inna wa'daka al-haqq wa anta ahkamul hakimin. Ẹ wò sí tọ́lọ̀ fún Ọlọ́run ní yá nù lóko wọnú à innahu laysa min ahlik, ara rẹ ló ti jáde ṣùgbọ́n ọmọ rẹ kọ́. Àṣeyàn àmọ́ bímọ ń jọ míì tí ó jẹ́jẹ́ èèyàn ṣùgbọ́n tí ò ní jọ mí èèyàn. Ó lọ́mọ mi kọ́ bí ibò. Innahu amalun ghayru salih, gbogbo ohun tí wọ́n ń ṣe pátá kò ṣe rú ẹ̀. Ẹ wọ́n nǹkan yẹn ni pé gbogbo ẹ̀yin ọmọ Alhaji Muyideen Bello, Ọlọ́run ó yọ ìwọ tó o bá gbérú iṣẹ́ bàbá rẹ lọ́wọ́ kúrò nínú ọmọ rẹ̀. Ẹ wọ́n tọ́lọ́ ń wí. Ẹ wá wò, lẹ́yìn tọ́lọ́ ń ṣàlàyé fún tán, ó wá ní la tas'alni ma laysa laka bi ilm. Má bèrè ìbéèrè kú béèrè lọ́wọ́ mi máa o. Láyé ẹ̀ má tún béèrè irú ẹ̀ lọ́wọ́ mi pé kí n jẹ́ kọ́mọ rẹ kó wọnú ọkọ̀. Èèyàn ń ṣiṣẹ́ ẹbí, ìwọ ń pèyàn sójú ọ̀nà Ọlọ́run, òun ń rìn lójú ọ̀nà èṣù, wọ́n ń bi níbi má béèrè irú ẹ̀ lọ́wọ́ mi máa o. Ẹ wo nǹkan. Ọ ní inni u'iduk an takuna minal jahilin. Mo ń kìlọ̀ fún ẹ, ìwọ ọkùnrin náà, mo ń kì ẹ́ lọ́gán. Párò pé torí pé o ti ṣe wàhálà tó báyìí tó kọ́ àwọn èèyàn wọnú ọkọ̀, ó lè padà kú ní kèfèrí o. Torí ẹni bá ti jẹ́jẹ́ ìlú kèfèrí ni. Kọ́ọ̀là mú àyà sọ pé rọ́bì Ọlọ́run ìní àwọn sùn bí kàṣánú mi á ní àṣà alákàmọ́lẹ́sà bí yín ló kí n máa béèrè béèrè kú béèrè lọ́wọ́ ọwọ́ Ọlọ́run. Òun gan àgírí pé ìbéèrè tó wù ń bí Ọlọ́run kì í ṣe béèrè tó dáa. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ bàbá, ẹ rìn nílànà bàbá.
Kọ́nà má bàa yọ ní kó nu ọmọ. Ẹ jẹ́ n parí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àfáà yìí. Ó ní la in iftakharta bi abahi lahum sharafun. Qulna sadaqta walakin bi'sa ma waladu. Qulna sadaqta walakin bi'sa ma waladu. La in iftakharta bi àbá, gbogbo ẹ̀yọ́ bàbá Muyideen nìkan bá ní à bàbá wọn oníwàásí àgbáyé, bàbá wọn oníwàásí àgbáyé, bàbá oníwàásí àgbáyé, òun ló bí àwa lọ́mọ rẹ̀. Ẹ má gbàgbé o, làhùn ṣàràfún ọlá tí wọ́n ń lò yẹn, òun ló ní ìwọ kọ́ òwò òṣìṣẹ́ ọlá o, òun ló ní àpọ́nlé yẹn, ìwọ kọ́ o. Kọ́nà sọ̀dákítà, à á sọ pé bàbá rẹ̀ ní ọlá yẹn, wàlákin bí sàmà wàlàdù, ṣùgbọ́n wọ́n tó bí ilẹ̀ yìí sọmọ rí. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum.